Ọba kọ́dá yé o, ọba àṣẹ̀dá ọ̀run, ọba títí ń bẹ ká tó mọ́ ọbẹ̀. Ọba tí ó mọ̀ wá nígbà tẹ́lẹ̀ ìkókó ní sí nílé ayé mọ́. Ìbà ni wọ́n fẹjọ́ nídùú ààrẹ mi dọ̀là mọ́ lọ́yẹ̀ mọ́ yìí. Mo kí gbogbo lóko lóko, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè. Bọ́lá Ahmed Tinubu, mo kí bàbá ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Aṣíwájú àkọ́bí ọmọ ẹlẹ́dọ́ rẹ̀. Káàbọ̀ ìṣẹ́kọ̀ yóò máa gbọ̀yàn jọ́bi lọ́lú ọmọ lórí ikú gbogbo ọba. Ìbọ̀nà tọ́, ìbọ̀nà ṣe, ìbọ̀nà tí mo gbà délẹ̀ yìí ọmọ lálọ́ mi. Ajá tí ò làwọn wọn gbó kíkan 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 kíkan. Ìran àgbò wọn láwọn wọn kọ̀wé gbàgbàgbà. Àṣàkẹ́ ọlámọ̀tún ti délẹ̀ inú kí ní bọ́ orin tí ṣe tí ní gbọ́mi gbọ́mi. Bọ́lá Tinubu o, Àkànbí o, Àkànbí ọmọ olódó rẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ mi wọ́n máa gbọ̀n ìyòjọ́bi lórí ọmọ lérí ikú kọ̀ọ̀gùn ọba. Mo jàjà wọn kọ́ yín lórí o. Ogun àjàwẹ̀yìn ńlọ́mẹ́ni kò yí mi fẹ́ ọmọ ojoojúmọ́ ló múlé mọ́sùn mi lọ. Olúwa mi ò, ẹ lè máa ṣe ìgbà yìí ó sì mọ̀ká lágbára Ọlọ́run ọba. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, ọmọ oníkú mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Mo kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí yín tológun tológun. Àdùnní o, yẹ èmi Síkírátù ọmọ Sílọ́wọ̀, ọmọ Balógun níjẹ̀bú Òde, Ìjẹ̀bú ńlá ọmọ èrè niwà, ọmọ adúrú mọ́dé, ọmọ adúrú mọ́ṣú gbẹ̀dì ìyẹjẹ, ọmọ aládìyẹ ọ̀rọ̀ gbogbo mọ́níyà, èyí fẹ̀yìn ẹ̀yẹ bí ọwọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ọmọ adìyẹ gorí òrùlé kò dédé, ó kò dédé, ara òrokùn, bẹ́ẹ̀ ara òradìyẹ, ọmọ sẹ́sẹ́ ní ọ̀lọ́yọ̀, ọ̀yọ̀mọ́yọ̀ mímọ̀ tí ṣe bí òwe ìpani, Ìjẹ̀bú ńlá ọmọ èrè niwà. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì tàìjẹ, ó ní tí bàbá yìí fi méjì yòókù bọ́.
Àdìgá àdìgbò pẹ̀pẹ̀pẹ̀. Ní gbogbo Ìbàdàn ẹ̀ tí ẹ̀ yà lọ Ìbàdàn.